Tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké o.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé. Adíáfún Nurudeen Akínṣọlá Mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíniníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́? Ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Mo kí yín káàbọ̀ sójú móhùnmáwòrán ti Kingston Media TV, your best online television lórí YouTube. Èèyàn méjì kọ́, Akínṣọlá Nurudeen Adékúnlé yín mọ́tàgbàmọ́lẹ̀ wà náà ni Mr Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀. Ọlọ́run ló dé one àyàfọ́ Ọlọ́run yín rèé, èmi àpè mi lọ́mọ ọlọ́pẹ́ ní gbogbo ògbóró. Ìyẹn ni mo fi máa ń ṣàdúrà wípé ẹnu ọpẹ́ tèmi ti yín, Ọlọ́run bá mi òkùnkùn ní jẹ́ ó kan. Àmì ni kẹ́ ẹ ṣe o, ẹ ṣàmì wìtìwìtì, ẹnu ọpẹ́ gbogbo wa kò ní kan. Ètò tí gbogbo yín ti mọ̀ bí ẹni mowó yẹn náà ni ètò kan ètò kan, Níbo la bẹ́sìn dé, òun náà tún ni ètò eléyìí tí ó ń gun orí atẹ́gùn lọ́wọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ yìí. Níbo la gúnlẹ̀ sí lórí ètò Níbo la bẹ́sìn dé tọ̀tẹ̀ yìí? Ọ̀dọ̀ olórí ẹlẹ́sìn wo la lọ? Ọ̀dọ̀ àwọn mùsùlùmí la gúnlẹ̀ sí lọ́tẹ̀ yìí. A lọ káàkiri, a ṣèwádìí, a kan bàbá wa ògúnnágbòǹgbò nínú àwọn àfà oníwàásí ni wọ́n, bàbá wa Ustaz Mustapha Gozali. Àwọn ni àlejò wa lórí ètò Níbo la bẹ́sìn dé lákòókò yìí. Bàbá, ẹ bá mi sálámọ̀ sí gbogbo àwọn tí wọ́n ń wò yìí nílé lóko lódò lẹ́yìn odi.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
A kí mùsùlùmí mùsùlùmí tí ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run jẹ́ kí etí náà ó di.
Àmín. Ẹ bá mi dárúkọ yín torí pé àìmọ̀ ara ò bí alára.
Orúkọ mi ni Mustapha Gazali, Ustaz Mustapha Gazali.
Ọ̀gbánú. Bàbá, Níbo la bẹ́sìn dé ní ètò eléyìí tí àwọn èèyàn sì ń tẹ̀lé bó ṣe ń lọ. Níbo la bẹ́sìn dé? Àkọlé ètò bí ìbéèrè. Níbo ló bẹ́sìn dé, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́? Yálà o jẹ́ mùsùlùmí, àbò jẹ́ Kìrìsìtẹ́nì, àbò jẹ́ oníṣẹ̀ṣe. Níbo ló bẹ́sìn dé lọ́dọ̀ tiẹ̀? Èmi tí mo jókòó tí mò ń sọ̀rọ̀ yìí, níbo ni mo bẹ́sìn dé? Níbo ni àlejò wa tòní, níbo ni wọ́n bẹ́sìn dé? Bàbá, lórílẹ̀‐èdè táwa wà ní Nàìjíríà, torí kìí pín, bí a bá ti ráwọn tí ń sọ pé kó pín, á sì jò dìgbà náà kìí tí ì pín báyìí. Wọ́n ń béèrè fún kó pín, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí Nàìjíríà ní sì ń jẹ́. A mọ̀ pé ìlú ẹlẹ́sìn ni, ẹ̀sìn pọ̀ o ní Nàìjíríà o, àmọ́ mẹ́ta ń bẹ ló gborí, ìyẹn ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé. Bẹ́lẹ̀ ìjọba sì wí wà ní ẹ̀sìn àbáláyé làgbà, bí tọ̀ wọ́n bá sọ ẹ̀sìn àbáláyé làgbà, àní ò rí bẹ́ẹ̀. Àmọ́ ibi tí a wá ń lọ lọ́tẹ̀ yìí ni wípé àwọn ẹ̀sìn wọ̀nyí níta àrùkọ yẹ kí wọ́n jẹ́ fún wa sà, kàìnkàìn, ọṣẹ àtomi tí ó máa fọ gbogbo ọkàn tó ti rírí láròpó yẹ kí ẹ̀sìn ó jẹ́. Àmọ́ lónìí ọ̀rọ̀ di ọ̀rọ̀ àti ìdàkejì.
Dáyé àṣà di àpò mú. Lónìí tí mo bá yín sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ṣèròyìn jáde nínú pépà, ẹ mọ̀ gbọ́ ìmáàmù ibì kan òun ló kírun sí ẹni tó kú jàmọ́ rẹ̀ lára, nígbà ó sì dijọ́ kẹta, ìmáàmù ló lọ wú òkú. Wọ́n ń ká orí èèyàn, ọkàn èèyàn mọ ẹni tí wọ́n ń pè láàfáà lọ́wọ́ síbi tá a bẹ́sìn dérè. Ojú wo kí lẹ lè sọ séyìí, Ustaz Mustapha Gozali?
Salatu wa salamu ala man la nabiyya ba'dahu. Sallallahu alaihi wasallam. Ṣé rí ẹ̀sìn olófin, ó ní ìlànà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ló já sí pé agbẹ̀sìn ni àgbòfin, ìlànà tí ó wà fún ààtọ̀ ó wá jẹ́ kí gbogbo ẹ̀ kí ó dojú. Tí ó bá ti sí pé ẹni tí a pè ní mùsùlùmí ó ń tẹ̀lé ní tí alukur'ani àti hadith sọ, nǹkan míì ni ó máa ṣe, ẹ̀yin ó sì máa rò pé ó lẹ́sìn, kò lẹ́sìn. Gbogbo àpèjúwe tẹ́ ẹ̀ mú wá yìí, àwọn àkàwé tẹ́ ẹ̀ mú wá yìí, a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí, nítorí pé mùsùlùmí lẹ́nìkan tó já sí pé a máa ń wò kọ́ṣe gẹ́gẹ́ bí ànábì ṣe jẹ́ àwòkọ́ṣe fún gbogbo wa. So a gbọ́dọ̀ represent ànábì ní ibi kọ̀ọ̀kan bí tí a bá wà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ká máa jíṣẹ́. Ìhùwàsí wa, ìṣesí wa, ìsọ̀rọ̀sí wa, wọn ó máa rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀. Ẹ̀sìn òun ní ń kọ́ wa níwà. Mùsùlùmí tó bá pè rẹ̀ mùsùlùmí, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ lẹ́yìn a gbọ́dọ̀ bá àwọn àkàwé wọ̀nyí. Ń gba orí òkú, ọkàn òkú, igbá òkú lọ́wọ́ mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe. Àwòkọ́ṣe ni mùsùlùmí, nítorí pé ntọ́lọ́run fi ròyìn ànábì ní ìwà.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run sọ pé innaka la'ala khuluqil azim, ìrẹ́ ní ìwà ẹ̀ dájú. Ìwà lànàbì sallallahu alaihi wasallam fi fa ọ̀pọ̀lọpọ̀ sínú Islam, wọ́n fi gba Islam lọ́wọ́ rẹ̀. Kì í ṣe irun kíkí. Irun làwọn èèyàn ń kí léni, ṣùgbọ́n gbogbo ń tẹ kàálẹ̀ wọ̀nyí, wọn ò gbé jù sílẹ̀ ní ìwà Abú tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí pé ààyè kọ̀ọ̀kan tí mùsùlùmí bá wà ni àwọn èèyàn tí wà ń bẹ̀ gbọ́dọ̀ máa rí àríkọ́ṣe dáadáa látara wọn. Ẹ̀sìn ó ní ìlànà, ó lófin tá a gbọ́dọ̀ máa tọ̀. Tá a bá ti kọ̀, tá a bá ti tọ̀ ìlànà àti òfin yẹn, ní tá à ń ṣe nígbà náà kì í ṣe ẹ̀sìn, kì í ṣe ẹ̀sìn Islam, ó ti di nǹkan mi. Àwọn tó ń fa ń tẹ̀ ń rí láwùjọ tó fi ń ṣe wá ní kàyéfì ni. Bí bẹ́ẹ̀ kọ́, èyí tí ẹ máa mọ̀ lára mùsùlùmí òun ni pé ẹ máa rí lára mùsùlùmí pé ẹni yìí ó múni súnmọ́ Ọlọ́run, ó sì múni rántí ibi tá à ń lọ, nítorí pé ìrìn àjò la wà. Ẹni tó sì wà nírìn àjò kì í dìdìkudì mẹ́rù. Ẹni tó bá wà nírìn àjò kì í gbọ́dọ̀ dìdìkudì mẹ́rù, nítorí pé Ọlọ́run gan sọ fún wa yìí pé ẹ máa wòye sí ní tẹ́ bá ń tì síwájú lọ́jọ́ ọ̀la yín, nítorí pé ọjọ́ ọ̀la yín òun ni yóò sọ fún yín bẹ́ẹ̀ ṣe lu èní. Tèní ò bá da, tọ́jọ́ ọ̀la tí a mọ̀ sálì kìámà bá dé, òun tó ń kẹ́ran. So ìdìkudì la gbọ́dọ̀ dì. Bákan náà sì ni pé gbogbo mùsùlùmí pátápátá ọmọ ìyá la jẹ́. So tá a bá rí mùsùlùmí láti ìran kan àbí láti ìdílé kan àbí láti inú ẹ̀yà kan, a gbọ́dọ̀ gbà pé ọmọ ìyá wa ni. So aburú ò gbọ́dọ̀ tọwọ́ wa dọ́dọ̀ rẹ̀. A sì máa kóra wa níjàánu níbi tí òun náà yóò kan burú lọ́dọ̀ wa pé a lágbájá ọmọ ìyá làsìn pè é, gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. So àwọn nǹkan wọ̀nyí òun ni mùsùlùmí ò ṣe àkíyèsí rẹ̀ mọ́, ló fi di pé gbogbo ẹ̀ di tọ́rọ́ fọ́nkálé ní ìwà ìbàjẹ́. Ṣùgbọ́n tó bá já sí pé aláǹfààní àti mójútó àwọn nǹkan wọ̀nyí, a rí i pé bí Ọlọ́run ṣe gbé ilé ayé ẹ̀ kalẹ̀, Tó ṣe ní ká ṣe ṣẹ̀sìn, a máa gba ìgbádùn tí ò ní sí wàhálà.
Àmọ́ gbáyé gbádùn tí ò ní sí wàhálà.
Yawma tubla sarair, di ọjọ́ tí gbogbo kọ̀kọ̀ yóò di gbangba, nítorí pé kò sí kọ̀kọ̀ fọlọ́run. Àwa èdè èèyàn la ní kọ̀kọ̀, ṣùgbọ́n kọ̀kọ̀ ta ní yẹn, ìjọ náà lọ́lọ́run ní òun ó sọ ọ́ di gbangba fún kálukú. N tí ń bẹ ní kọ̀rọ̀ yàrá tí ó ń kálukú fi ń ṣe agbára, nǹkan àmúṣagbára lẹ́yìn Ọlọ́run. Gbogbo àwọn tọ̀wàgùt wọ́n máa ń pè wọ́n tọ̀wàgùt. Tọ̀wàgùt wọn yẹn, wọ́n wọ́ wọn báyìí nítorí pé àwọn tọ̀wàgùt, àwọn ní ṣayatin ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láyé yìí, àwọn èṣù ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láyé yìí táwọn èèyàn ń jọ́sìn fún wọn. Gbogbo àwọn nǹkan wọn yóò wá máa lọ nù ná, nítorí pé Ọlọ́run pàṣẹ fún un pé ẹ̀yin lẹ̀ ń pera ẹ̀ ní Ọlọ́run fáwọn èèyàn àbí ní alágbára kan fáwọn èèyàn táwọn èèyàn fi ń sìn ẹ̀yà ṣèyítọ́n ni ó jẹ́ ṣíàmà wọn yá ẹ̀ máa lọ nù ná wérídá. Níbi tí wọ́n ti ń lọ nù ná, gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ kòríkòsùn láyé, tí wọ́n ń lò wọ́n láyé, tí wọ́n ń lo àwọn jíìnù wọ̀nyí láyé, wọ́n wàá máa wọ́ wọn. Gbogbo àwọn orò ìdílé, àsokọ́, àsorọ̀, gbogbo nǹkan wọ̀nyẹn. So tí wọ́n bá ti ń kó wọn lọ ná, wọn ni àjọ jẹ́ àjọ mú ni, já máa lọ. Ṣùgbọ́n kí ló fà á tó fi já sí pé ṣé wọn ò gbọ́ irú ọ̀rọ̀ yìí ni wọ́n gbọ́ rí? Àwọn kan sì máa ń nú wọn, ṣùgbọ́n Ọlọ́run ti pe ilé ayé ní ilé ẹ̀tàn. Ọlọ́run ní máa ń gọ̀rọ̀ kabirọ̀ bí kẹ́líkẹ́lí. Kí ló kó ìtànjẹ bá ọ sí ọba tí ó dá ọ, ọba alápọ̀nlé? Kí ló kó ìtànjẹ bá ìwọ ọmọ ẹ̀dá ènìyàn? Ilé ayé ló kó ìtànjẹ bá ọ̀pọ̀lọpọ̀. La yagurannakum minallahi kìlà. Ẹ má jẹ́ kí ilé ayé kó ìtànjẹ bá yín. Àwọn àtàjọ ń gbé ilé ayé á pọ̀. Àwọn kan wà tó já sí pé n tí wọ́n dìrọ̀ mọ́ òun ni bí wọ́n ṣe máa, bí ètò ilé ayé yóò ṣe máa wú gọ́gọ́ sí. Kò sí ní tó kàn wọ́n kan pé à ń jọ́sìn fọlọ́run. Àwọn kan sì wà, ìlànà táwọn mú dání òun ni báwo làwọn èèyàn yóò ṣe máa rí àwọn ìbàjẹ́ ní ìbàjẹ́ tó jẹ mọ́ ti ara ọmọ ẹ̀dá ènìyàn. Ẹ̀rí ìbàjẹ́ lára obìnrin, ibẹ̀ làwọn ń sodo sí. Àwọn kan sì wà tó sì já sí pé bí máa kówó. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àtobìnrin àti owó, òun ló ń dá fìtínà púpọ̀ lẹ̀. Ibẹ̀ ni ìtànjẹ ti ń mú àwọn ọmọ ẹ̀dá ènìyàn tó ń wò pé ntọ́wọ́wọ́ ọba tó àá fi gọ̀ǹgọ̀ fà á. Wọ́n sì ti gbàgbé pé tí ogun bá jẹ lọ, ọgbọ̀n ó jẹ bọ̀.
Bógún bá jẹ lọ, ọgbọ̀n ó jẹ bọ̀. Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ̀n. À ń ṣe eléyìí láti fi pera wa sí àkíyèsí. À ń ṣe eléyìí láti fi pera wa padà pé ilé ayé tá a wà yìí kò tó nǹkan, ayé ò tó nǹkan. Ntí tán légún ọdún ọmọ alágbọ̀ padà yàn ká jẹ kọ́. Àmì lè ní sókè sílẹ̀, à ń lọ à ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n yọ bátìrì kó wá. Wọ́n yọ tàwọn kan jẹta, wọ́n yọ tàwọn kan lánàá. Tí a bá sọ̀rọ̀ 1840, 1890, 1721, 16 kìíní kan bíi idán ní màá rí lójú àwọn tá à ń bẹ láyé lásìkò yìí. Mo láyọ̀ láti sọ fún wọn tá a jọ ń wọra wa lẹ́nìí tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ pé ńgbà tá a bá fi máa rí ọdún ṣé 2021 la wà yìí, tí wọ́n máa pé 3021, ọdún 3021, 4021, 5021, ó lójú ẹni tí ó kù lórí ẹ̀pẹ̀ mọ́nú àwọn tá à ń bẹ lásìkò yìí. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọdún 1990, year 2000, 1980 létí ọmọ mi láwọn àkókò tí mo ń sọ yóò mọ̀ wò pé hẹ́ àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Kódà ọdún 2020 tó kọjá lọ yìí, tí mùsùlùmí ò lè lọ kírun, Kìrìsìtẹ́nì ò lè lọ ṣọ́ọ̀ṣì, àwọn oníṣẹ̀ṣe ò lè lọ ibi tí wọ́n máa ń pé sí, wọ́n ní kíkó wọn gbélé. Nígbà tá a bá.
A fi rí ọdún 5021 tí wọ́n bá ń sọ ìtàn yìí, àwọn ọmọ àkókò ìgbà náà mọ̀ pé ẹ́ ṣé inú ayé yìí kan náà ní yóò fi jẹ́ kó yí ẹ wípé gbogbo ohun tó ń lé kiri yẹn, ilé ayé asán ni. Ilé ayé asán, ihun tó ń lé kiri ń bẹ̀ asán, òfúùtù fẹ́ tẹ̀. Tó o bá ń ṣẹ̀sìn, tẹ̀lé ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ nínú Kùránì àti àdìtì. Tó o bá ń ṣẹ̀sìn, tẹ̀lé ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ nínú Bíbélì. Tẹ̀lé àwọn òfin tó wà ńbẹ̀. Yéé ta àwọn èèyàn jẹ mọ́. Gbogbo tá a bá ṣe ní kọ̀rọ̀, gbogbo ẹ̀ ní ń bọ̀ ní gbangba. Ustaz Mustapha Gazali, mo kí mo lù yín lọ́gọ ẹnu, ẹ ṣé, ẹ kú dìde. Aṣíwájú ẹ̀sìn tí ò bá gbódodo dání kò lè bá wa dá sí ètò yìí. Mo kí yín gan ni, Ọlọ́run yóò san yín lẹ́san rẹ̀. Tí n bá ní kí n sọ báyìí, ṣé ẹ lè bá mi fi nọ́mbà yín síta sà? Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ lè bá mi fi nọ́mbà yín síta.
Orúkọ mi ni Ustaz Gazali Mustapha. Nọ́mbà mi ni 0805995991111 4, 1 4 4.
Ẹ bá ń tó mú kó lè yí àwọn èèyàn.
080.
080.
599.
599.
11114.
11114. 08059911441, 08059911114 ní nọ́mbà tó já sọ́dọ̀ Ustaz Mustapha Gozali. Kò jù báyìí náà lọ o. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, èmi nìkan kọ́ ni mo wá. Ṣeun Adékìítán Ẹ̀fà Worldwide ló wà nídìí kámẹ́rà tó ń yà wá. Tèmítọ́pẹ́ Múráyọ̀ òun ni igbákejì cameraman, nígbà tí Ayọ̀mídé Gold editor wa nìyẹn tó máa edit ẹ̀. Akíṣọlá Idris Young Prince òun ló ń tan iná fún wa tí ẹ fi ń rí wa. Kò ní jù báyìí lọ. Akíṣọlá Nùrìn Adékúnlé lèmi ń jẹ́ mátàgbàmọ́lẹ̀ wà. Nọ́mbà tó já sọ́dọ̀ mi, bóyá ẹ fẹ́ polówó nǹkan kan, ẹ fẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀, àbí ẹ̀yin náà ní tẹ́ fẹ́ fi dá sí ètò Níbo la Bẹ́sìn Dé, nọ́mbà mi rèé: 08156703174, 08156703174. Ó.
Àjẹpọ̀ tí mi bínú.
Yẹn bínú.
Àbúrò tí ń bínú.
Bínú sẹ́.
Kí n gbogbo eléyìí. Àlọ́ tí ń bínú.
Yẹn bínú.
Ẹni agbójú òkúlẹ̀ ò jẹ́ ní àgbà. Inú tí òkun fọ́.
Ajítò ní ẹ pápá rẹ̀ dà kẹjọ ọmọ jẹ́. Ajítò ní ẹ pápá rẹ̀ dà.
Ìmọ̀ ẹ má jẹ́ ń kú, ikú mi ò dá lásìkò yìí. Ẹ wo, mẹ́ta ni wá ọmọ ìyá, àwọn méjì ti kú, èmi nìkan ló kù.
Bá béèrè ẹ̀ nílò ẹ̀ tẹni tá à ń wí ìbá fẹ́ fọwọ́ òkun lélẹ̀, ẹyẹlé ni kí wọ́n wá wọn já sí látàǹpàkò. Tẹ́jẹ̀ ẹyẹlé bá ti kan ọ̀gángan bí òkà wà ní àtàǹpàkò rẹ̀, ẹlẹ́rọ òtù nírọ̀wọ́ rọrùn ní ọlọ́rìí bólódùmarè. Ẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ o, ẹ má ṣèṣe àbíkú tí solóògùn dèké.
Ebi pa wọ́n jí ni, ebi ni.
Ìyá jí. Bàbá, bàbá ṣàbọ̀dà, àwọn bàbá dà.
Legal Kisno Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.